A kí wa káàbọ̀ sí ètò wa Orísun Ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa láti rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àtàláfíà. A dúpẹ́ torí pé ẹ bá wa bẹ̀rẹ̀ nínú ọ̀sẹ̀ náà. A dúpẹ́ fún ọjọ́ òní tí í ṣe ọjọ́ Àbámẹ́ta. Olúwa, ògo ni fún orúkọ mímọ́ yín.
Hallelujah.
Bá a ṣe ń lọ láti jíròrò nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ la ojú ẹ̀mí wa.
Àmín.
Oore ọ̀fẹ́ láti jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà, ẹ yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Ògo ni fún yín, Ọlọ́run wa.
Hallelujah.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, a kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun. Àwa tá a ti ń bá yín sọ̀rọ̀ láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ni Àlùfáà Olúṣèyẹ Adépọ̀jù láti inú ìjọ Holy Trinity Anglican Church, Ògoolúwa, Òṣogbo.
Àìmí ní Fátóyè Adékúnlé Olúmúyìwá láti ìjọ Emmanuel Anglican Church, Dada Estate, Ọlọ́runṣògo, Òṣogbo.
Ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, ní ọjọ́ Ajé tí í ṣe ogúnjọ́, a bára wa sọ̀rọ̀ lórí omi kíkorò ó di dídùn. Níbẹ̀ a rí ibi tí àwọn ọmọ Ísírẹ́lì nígbà wọ́n kúrò ní Òkun Pupa tí wọ́n dé ìkóríta kan, omi tí wọ́n rí wọ́n fẹ́ mú ṣùgbọ́n ó korò. A sì rí iṣẹ́ ìyanu tí Ọlọ́run ṣe nípasẹ̀ Mósè tí a fi sọ omi kíkorò tá a sọ di dídùn. Ní ọjọ́ Ìṣẹ́gun, a sọ̀rọ̀ lórí Ọlọ́run olùpèsè. Lẹ́yìn ìgbà tómi di dídùn tán, àwọn ọmọ Ísírẹ́lì tún kùn fún oúnjẹ jíjẹ, wọn ò rí oúnjẹ. Ọlọ́run sì rán ẹyẹ, ó wá sílẹ̀, ó sì bà sílẹ̀. Lẹ́yìn ìgbà tí ẹyẹ kúrò lórí rẹ̀, ohun kan funfun jáde níbẹ̀, ó di mánà fún àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n sì jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Ní ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday, tí í ṣe ọjọ́ tí a pè ní Wednesday eérú, a sọ̀rọ̀ lórí Ọlọ́run nìkan ni kí ó gbàwẹ̀ sí. Gẹ́gẹ́ bí a ṣe bẹ̀rẹ̀ sí gba àwẹ̀ Lẹ́ǹtì níjọ́ yẹn, a sọ̀rọ̀ fún wa nípa bí àwẹ̀ wa ṣe gbọ́dọ̀ rí. A gbọ́dọ̀ fajúro tá a bá ń gbàwẹ̀, a gbọ́dọ̀ torí pé à ń gbàwẹ̀ ká di pé a ṣe àwọn iṣẹ́ tó yẹ ká ṣe mọ́. Ní àkókò àwẹ̀, a gbọ́dọ̀ wá ojú Ọlọ́run ká sì rẹ ara wa sílẹ̀. Lọ́jọ́ bọ̀ ńkọ́, àlùfáà?
Ní Ọjọ́bọ̀, a wo orí ọ̀rọ̀ tó wípé gba ìtẹ́lọ́rùn láti ọ̀dọ̀ àpáta náà, èyí tí a fi jẹ́ kó yẹ pé ọ̀dọ̀ Ọlọ́run nìkan òun la ti lè rí ìtẹ́lọ́rùn gbà. Jésù Kristi nìkan ni àpáta ayérayé. Ohun gbogbo tá a bá ń fẹ́ kí a béèrè lọ́wọ́ Kristi, yóò sì dá wa lóhùn. Nígbà tó di ọjọ́ Ẹtì tí ó ṣe ọjọ́ Màtáyà mímọ́, èyí tí à ń ṣe ìfilọ́lẹ̀ ìjọ Anglikani ní orílẹ̀-èdè Nàìjíríà, a wo ó ṣe jẹ́ Màtáyà, ó ṣe jẹ́ ìwọ. Èyí ni pé kí ni ìdí tá a fi yan Màtáyà dípò Júdásì? Ó ṣe jẹ́ òun la mú, ó ṣe jẹ́ òun lọ́lọ́run yàn fún àwọn ọmọ ẹ̀yìn, àti pé ó ṣe jẹ́ ìwọ náà la fi sí ipò tá a fi ọ́ sí lónìí. Ó ṣe jẹ́ ìwọ ní baálé ilé, ó ṣe jẹ́ ìwọ nìyá ilé, ó ṣe jẹ́ ìwọ ní ọmọ inú ilé yẹn, ó ṣe jẹ́ ìwọ ní àlùfáà ìjọ yẹn, ó ṣe jẹ́ ìwọ ní ọ̀gá ibi iṣẹ́, ó ṣe jẹ́ ìwọ ní ó wà láàyè tó dìmú yẹn tí ò kì í ṣe ẹlòmíì. Èyí ni pé ipòkípò tá a bá wà, ká mọ̀ pé Ọlọ́run ló fi wá síbẹ̀, a sì gbọ́dọ̀ ṣe é bó ṣe tọ́ àti bó ṣe yẹ, torí pé a ó jíyìn fún ní ọjọ́ kan. Òní ti ṣe ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 25 nínú oṣù kejì ọdún 2023, kí ni à ń gbé yẹ̀wò?
Ohun tá à ń gbéyẹ̀wò lónìí ni kò tọ́, kò tọ́. Ibi kíkà wa la mú láti inú Exodus orí 18, a bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 15.
Mósè sì wí fún àna rẹ̀ pé, nítorí tí àwọn ènìyàn ń tọ̀ mí wá láti béèrè lọ́wọ́ Ọlọ́run ni. Nígbà tí wọ́n bá lé ẹjọ́, wọ́n á tọ̀ mí wá, èmi á sì ṣe ìdájọ́ láàrin ẹnì kínní àti ẹnì kejì, èmi á sì máa mú wọn mọ ìlànà Ọlọ́run àti òfin rẹ̀. Àna Mósè sì wí fún un pé, èyí tí ìwọ ṣe nì kò dára. Dájúdájú ìwọ ó dára rẹ lágara, àti ìwọ àti àwọn ènìyàn tí ó pẹ̀lú rẹ, nítorí tí nǹkan yìí wúwo jù fún ọ, ìwọ nìkan kì yóò lè ṣe é tìkára rẹ. Fetí sílẹ̀ nísinsìnyí sí ohùn mi, èmi ó sì fún ọ ní ìmọ̀, Ọlọ́run yóò sì pẹ̀lú rẹ. Ìwọ ó wá iwájú Ọlọ́run fún àwọn ènìyàn yìí, kí ìwọ kí ó máa mú ọ̀ràn wọn wá sí ọ̀dọ̀ Ọlọ́run, kí o sì máa kọ́ wọn ní ìlànà àti òfin wọn nì, kí o sì máa fi ọ̀nà tí wọn ó máa rìn hàn fún wọn àti iṣẹ́ tí wọn ó máa ṣe. Pẹ̀lúpẹ̀lú ìwọ ó sì máa ṣà nínú gbogbo àwọn ènìyàn yìí àwọn ọkùnrin tí ó tó, tí ó bẹ̀rù Ọlọ́run, àwọn ọkùnrin olóòótọ́ tí ó kórìíra ojúkòkòrò. Irú àwọn wọn nì Ni kí o fi jẹ olórí wọn, láti ṣe olórí ẹgbẹẹgbẹ̀rún àti olórí ọ̀rọ̀ọ̀rún àti olórí àràádọ́ta àti olórí mẹ́wẹ̀ẹ̀wá, kí wọn kí ó sì máa ṣe ìdájọ́ àwọn ènìyàn nígbàkúùgbà. Yóò sì ṣe, gbogbo ẹjọ́ ńlá ni kí wọn kí ó máa mú tọ̀ ọ́ wá, ṣùgbọ́n gbogbo ẹjọ́ kéékèèké ni kí wọn kí ó máa dá. Yóò sì rọrùn fún ìwọ tìkálára rẹ, wọn ó sì máa bá ọ ru ẹrù náà. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, nínú ibi kíkà wa lówùúrọ̀ yìí, a rí Mósè níbi tó ti ń ṣe ìdájọ́ àwọn ènìyàn. Mósè rò wípé òun nìkan lè dá ṣe ohun gbogbo, àti ẹni tí ó fẹ́ ẹjọ́ wọn gba ilẹ̀ mi, àti wọ́n gba ọmọ mi, àti wọ́n gba aya mi, àti wọ́n kó ilé mi lẹ́rù lọ, gbogbo rẹ̀ ni Mósè ń dá sí. Mósè rò pé gbogbo bóun ṣe jẹ́ adarí wọn, òun nìkan ló ń gbọ́dọ̀ máa ṣe nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n Ọlọ́run fi ẹnìkan ta Mósè lọ́rẹ, tó ta á lólobó wípé ìyẹn ni Jethro, àna Mósè.
Àna Mósè.
Wá arákùnrin, ó para rẹ lọ́jọ́ àìtó. Ṣe báyìí, ṣe báyìí, wá àwọn ènìyàn tí ó mọ̀ bọ́ ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan tí ìwọ náà ò fi ní dára rẹ ní Àgàrà.
Àgàrà.
Àlùfáà, kí ni èyí ti yé yín sí?
Tẹ́ ẹ bá wò lónìí, n tó wà ń bẹ̀ yìí ọlágbára o. Ẹ rí i tá a bá bẹ̀ láti ìta lẹ́nu iṣẹ́ tá à ń ṣe káàkiri, ọ̀gá míì òun ni ó ṣọ̀gá, òun ni ó ṣe sẹ́kítírì, òun ni ó ṣe mẹ́sẹ́ńjà, gbogbo ẹ̀ ló wà kúnra. Ìtorí kíni? Torí pé kò fẹ́ bá ẹnikẹ́ni pín nínú nǹkan ẹni tere èjì tere. Ọ̀rọ̀ ọ̀gá mi dàbí ọmọ tó ní ẹgbàájì, ó lóun dìgbò lèṣù, ẹgbàájì ọwọ́ rẹ̀ ṣó tó èṣù yan àkàrà jẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ náà sì ni ẹlòmíì tiwa gbogbo ẹ̀ mọ́ra, ẹ̀ kàn rí wọn lẹ́lòmíì slum, ó kú lọ́fíìsì, ó jókòó, ọ̀gá ti jókòó, ó ti rest in peace orí àga. Kí ni ìdí? Ìtìlé tìbí iṣẹ́ tó Ó kó sọ́kàn mélòó lọ́pọlọ yìí.
Ó kó gbogbo ẹ̀ papọ̀. Ó tún ní baálé ilé ládùúgbò wọn.
Tá a bá tún wá wọ sí inú ìjọ Ọlọ́run, àlùfáà míì, ẹlòmíì kúrètì mẹ́ta mẹ́rin ló ní àwọn tí ó ràn lọ́wọ́.
Kò ní jẹ́ kán ṣe kankan.
Sáfíìsì ìsìn mẹ́ta náà ń ṣe, òní oṣù mẹ́ta, àwọn ọmọ ọlọ́mọ wọ́n sì máa wòrán tiẹ̀.
Wọn ò fi lọ̀ mí nì.
Ah, ń bọ̀ wọ́n fi lọ. Ìgbà tó wá di pé ká ṣe ìgbàgbọ́ ti nìkíà, ọ̀gá wà máa lọlẹ̀. Orúkọ Jésù, ibi ò ní bá wa.
Àmín Jésù.
Iṣẹ́ ibi tá a yé dé dúró láti ń bẹ́lì gan láti pé ìpín fúnni iṣẹ́ wà.
Bẹ́ẹ̀ ni.
Ká pín fúnikálùkù, ètò obìnrin ó ṣe, ètò ọkùnrin ó ṣe, ètò ọmọdé ó ṣe, ká pín. Ìwọ ni àlùfáà àjọ, ìwọ ni olórí ẹgbẹ́, ìwọ ni olórí ọ̀dọ́, ìwọ ni dírẹ́fà, ìwọ ni mẹkáníìkì. Kò sí ní tó mú bọ̀.
Wọ́n ti gbà pé nìkan ẹja wàdí.
Ọ̀pọ̀ èèyàn ní jẹ́ jọ̀mọ́. Bí ò bá sọmọ ìjọ, kò sí ní tálùfáà fẹ́ ṣe.
Igi kan ò sì lè dágbó ṣe.
Kò pọ̀síbù. Igi súnmọ́gi lọ̀bọ fi ń yọ. Tí igi ò bá súnmọ́gi, ọ̀bọ ó jábọ́. Eléyìí ń kọ́ wa pé ká ní sùúrù. Kò pọ̀síbù kí dádì sọ pé òun lòun fẹ́ ṣe dádì, òun lòun tún lọ sí kíchìn, òun lòun tún lọ pọnmi nsàlẹ̀, òun lòun tún lọ lọ́ta, òun lòun tún lọ ro àmàlà. Kò ní ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó yí àwa náà pé a gbúdọ̀ ṣe ìpín fúnni iṣẹ́ ìránṣẹ́ níjọ tá a wà, láàyè wa, láàrin ẹgbẹ́ wa, láàrin ọ̀rẹ́, láàrin àwọn àlùfáà, ká ṣe ìpín fúnni lórúkọ Jésù. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Nígbà tá a bá ṣe, ọjọ́ tiwa náà ó dalẹ̀, ìyókù á lè lò dáadáa. In fact, àwa náà á gbádùn iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe láàrin ara wa.
Ẹ ṣé, ará nínú Olúwa. Àǹfààní wà nínú pé ká jọ ṣe àṣepọ̀.
Bẹ́ẹ̀ni.
Torí pé tí ojú bá lòun ò ríná mọ́, ẹsẹ̀ ó ṣìnà.
Gbogbo ara ó bọ̀ sínú kòtò.
Tí ọwọ́ bá lòun ò ṣiṣẹ́, Ebi ó pẹnu.
Jẹun mọ́. Bẹ́ẹ̀ni.
So gbogbo wa la dá papọ̀ gẹ́gẹ́ bí ara kan náà nínú Kristi.
Ẹ̀yà ni a jẹ́ nínú ara Kristi.
Ẹ̀yà la jẹ́. Ká jọ ṣe àṣepapọ̀ kí nǹkan kó lè dára. Àǹfààní wà ń bẹ o. Bá a ṣe ń lọ nínú òpin ọ̀sẹ̀ yìí, à ń rọ̀ wá wípé ká ní ẹ̀mí àjọṣepọ̀, ká má jẹ́ àdánìkànjọpọ́n.
Jọpọ́n.
Ká má jẹ́ àdánìkànjọpọ́n, ká fi ẹ̀mí pé ká jọ ṣe, ká jọ fi ràn wá.
Ìkan náà ni wá nínú Kristi.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, bàbá wa ọ̀wọ́n, jọ̀wọ́ nínú àánú rẹ, pèsè Jẹ́trò fún àwa náà.
Àmín.
Àwọn tí ó lè gbà wá nímọ̀ràn láti ṣe ohun tó tọ́, táwa náà sì lè tẹ̀lé, Olúwa, ẹ jọ̀wọ́ ẹ pèsè wọn fún wa.
Àmín.
Gbogbo àwọn tí a sì máa fi jọ ṣiṣẹ́ papọ̀ tẹ́ ẹ ti ṣètò wọn sílẹ̀, Olúwa, ẹ jẹ́ ká ní bàpàdé ayọ̀.
Àmín.
Mo wá súre fún yín, ẹ̀yin ọmọ Ọlọ́run, nínú òpin ọ̀sẹ̀ yìí, bẹ́ẹ̀ ṣe ń lọ, kí ààbò Ọlọ́run kó dájú lórí yín.
Àmín.
Wàhálà ìdààmú kò ní jẹ́ tiyín.
Àmín.
Ogun oró, ogun orò, lórúkọ Jésù kò ní wọnú ilé yín.
Àmín.
Lórúkọ Jésù, bí oṣù yìí ṣe ń parí lọ, ẹ̀mí yín ò ní parí.
Àmín.
Ẹ̀yin tá a jọ béèrè oṣù yìí, a jọ parí rẹ̀ láyọ̀.
Àmín.
Nínú oṣù tuntun, Ọlọ́run á gbórí yín sókè.
Àmín.
Ojú rere Ọlọ́run á máa bá yín lọ.
Àmín.
Ìbùkún rẹ̀ á jẹ́ àjẹmọ́nú fún yín.
Àmín.
Olúwa, ẹ ṣé nítorí pé ẹ ti gbọ́.
Ògo ni forúkọ yín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ̀yin èèyàn wa nínú ilé, lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ pé ẹ bá wa gbọ́ ètò yìí, tẹ́ ẹ jẹ́ kó jẹ́ àwa nìkan. Bẹ́ẹ̀ ṣe ń fi ránṣẹ́, à ń rí i, a sì ń mọ̀. Bẹ́ẹ̀ tún ṣe ń ṣe ìpinnu lákọ̀tun láti tẹ̀síwájú láti máa fi ránṣẹ́, oore ọ̀fẹ́ Ọlọ́run á máa tó fún yín.
Àmín lórúkọ Jésù.
Owó tẹ́ fi ń ra dátà ni, Ọlọ́run á dá padà fún yín lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Bá a ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí láti lọ ṣojúṣe wa gẹ́gẹ́ bí olùdìbò, mo fẹ́ ká dìbò fún ẹni tí ọkàn wa fẹ́, èyí tí a ní ìgbàgbọ́ nínú rẹ̀ wípé yóò mú kí orílẹ̀-èdè kó tẹ̀síwájú. Bá a ti ń ṣe nǹkan wọ̀nyí, ojú ò ní tì wá o.
Àmín.
Ẹ má jẹ́ ká jà ní ibi ilé ètò ìdìbò. Bàbá ṣe ti dìbò tán, àwa tá a fẹ́ dúró, ká ta kété, ká máa wò bó wa títí wọ́n fi kà á.
Ká tiẹ̀ kóra wa níjàánu.
Ká má sọ ìsọkúsọ.
Ká kóra níjàánu.
Ká má bá agbófinró, ká má bá wọn wọ̀yá àjà. Ọlọ́run á ràn wá lọ́wọ́, orílẹ̀-èdè yóò dára o.
Lórúkọ Jésù, àárẹ̀ ànúgbà. Ẹ jẹ́ ká ṣe ojúṣe wa, ká sì wọ́n ní amọ̀ wọn ẹni awolùmọ̀tẹ́, ìwọ̀n ara ẹ̀ ló mọ̀ o. Tó o bá ti mọ̀ wọn ara ẹ níbi tó ń lọ, o ò ní forí kẹ́bọ. Tá a bá gbàdúrà fún ọwọ́ náà, mú kí àdúrà kó ṣẹ lẹ́ẹ̀kan sí i, wàá rí àánú gbà.
Àmín.
Orílẹ̀-èdè yóò sì dára o.
Àmín.
A ó jẹ jèrè rẹ̀ ní lórúkọ Jésù, àmín.
Àmín.